Owó mi ni o, owó mi ni, ẹni lọ ló bọ̀ náà ni o, owó mi ni. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Tẹlẹgbẹ́ bá règbé tán, tẹlẹgbẹ́ èrègbè kìíní kan ò lọ. Ẹ̀san ni òun rúgbó bọ̀ tó bá dàsìkò ẹ̀ á dé. Tọkọ̀ bá rògùn, tọkọ̀ bá rọ̀ṣà, ó ń padà bọ̀ sébùté dandan. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Owó mi ni o, owó mi ni, ẹni lọ ló bọ̀ náà ni o, owó mi ni. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Bá a sáré sáré ó ta bùrìnbùrìn, ká má ṣe gbàgbé ilé tá a fi tọ́ mọ́, ó pẹ́ ó yá, èrè ní owó. Rere á pẹ́, ìkà á pẹ́, ẹ̀yin ará mi, ṣùgbọ́n àtúbọ̀tán ni yóò ròyìn ohun tí kálukú bá ṣe. Ewé ni ẹja o, ẹ̀bá máa wulẹ̀ gbò, ewé ni ẹja, torí ọ̀pá tá a bá gbélé ká alẹ́ yìí ní ojú, owó mi ni. Owó mi ni o, owó mi ni, ẹni lọ ló bọ̀ náà ni o, owó mi ni. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Omi dákẹ́ ó bí ẹni tí ò lè gbé ni lọ. Ọ̀run dákẹ́ ó bí ẹni tí kì í rọ̀jò. Ọlọ́run ọ̀run dákẹ́, òun wọ ọmọ ẹ̀dá níran. Ká má fi ní bọ̀lá wa jẹ́ là ń sọ ò, ká má hubi. Ká má fàyè bọ̀run wa jẹ́ là ń sọ ò, ká ṣe rere. Torí ọ̀pá tá a gbélé ká alẹ́ yìí ló jàjù, ká má hubi. Owó mi ni o, owó mi ni, ẹni lọ ló bọ̀ náà ni o, owó mi ni. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Owó mi ni o, owó mi ni, ẹni lọ ló bọ̀ náà ni o, owó mi ni. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Má fi kàn mí Ọlọ́run, má fi ṣàdánwò. Ikú ọmọ ìbànújẹ́ ni ó, àní kò dá o. Ikú ọmọ, kọ́mọ máa tójú òbí kó gbọ̀run lọ. Ikú ọmọ ìbànújẹ́ ni ó, àní kò dá o. Ikú ọmọ, ọmọ tàbí ní fìtílà ẹni. Ọlọ́run ọba, má pa fìtílà mi, má sọ mí sí fìtínà. Ọlọ́run ọba, ìbànújẹ́ ni ó, àní kò dá o. Ikú ọmọ, ta ló ń gbókùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀ yìí? Ọlọ́run ọba, àjálù àrélù yìí pọ̀. Ọlọ́run ọba, Ọlọ́run ọba, aburú èyí pọ̀, ó pọ̀ lápọ̀jù. Ọlọ́run ọba, àjálù àrélù yìí pọ̀. Ọlọ́run ọba, Ọlọ́run ọba, má fi kàn mí Ọlọ́run, má fi ṣàdánwò. Ikú ọmọ ìbànújẹ́ ni ó, àní kò dá o. Ikú ọmọ ìbànújẹ́ ni ó, àní kò dá o. Ikú ọmọ.
Mummy, mo ti dédé yẹn sínú.
Ó dà, mọ́ bọ̀ wá sí. Ẹ mo fẹ́ lọ bá ṣe oúnjẹ tó máa jẹ sà, mo ń ṣe ọbẹ̀ lọ́wọ́ torí kó lè bá jẹun.
Kí ló dé? Òun ò tí ì jẹun látàárọ̀ ni.
Kò tí ì jẹun, kò jẹun kankan, mo kàn tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìsìn báyìí ló sọ pé nǹkan báyìí ló wọ̀ oúnjẹ.
Ọ̀dà, ẹ máa lọ́ntì.
Ó dà sí, mo ń padà bọ̀ sí.
Déwálé. Kí ló dé tó o ti force ìyàwó ẹ̀ kó jẹun látàtàrọ̀? After all, ọkùnrin ni wọ́. Ẹ gbọ́ ọ̀wọ̀ ẹ̀yin méjèèjì. Ohun tó bàjẹ́ ti bàjẹ́ o. Àrà tó bá dẹ̀ wọn Ọlọ́run ọba ló ń fi ẹ̀dá dá. Ẹ̀bẹ̀ la máa bẹ̀ kó má fi wá dára tá ò fẹ́. Gbogbo bí ìwọ ṣe rọ kalẹ̀ tóun náà rọ kalẹ̀ yìí, Ẹ ò help matter o, ẹ tún dákun ni o. Àkọ́kọ́, ọmọ tó ẹ̀ ń wò lójú yìí, rírọ tẹ̀yìn rọ kalẹ̀ yìí, ó máa máa affect òun fúnra rẹ̀. Àbí ńgbà tó rí bàbá àtìyá ẹ̀ tí wọn ò dunnú, irú ìdùnnú wo lòun fẹ́ gbé karí? Bó dé school, á tún affect ẹ̀ torí kò ní lè concentrate. Déwálé, ìyá Tọ́pẹ́, ẹ jẹ́ ká lọ ní ìgbàgbọ́. Ìgbàgbọ́ ló lè ṣohun gbogbo. Ká gbà wípé gbogbo nǹkan burúkú tó ń ṣẹ̀ nínú ẹbí yìí kò tún ṣẹ̀ mọ́, ó léyìí ti dópin. Lágbára Ọlọ́run, àní rírú ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ túraká.
Ẹ ṣé gan ni ẹ̀gbọ́n yanjú, ẹ ṣé gan ni ẹ̀gbọ́n.
Dárayá.
Àní fi orí lè sàn.
Àmín, àmín àbúrò mi.
Ẹ ṣé ẹ̀kọ́ àdó tí ẹ ṣé gan ni.
Àmín o, àmín tí wọ́n jẹ́ wọn.
Kí ló ṣe ẹ́? Láre, Láre, ẹ má wò mí ràn.
Kí ló ṣòwò?
Ẹ̀gbọ́n mi, ẹ má wò mí ràn, ẹ má wò mí ràn, ẹ má wò, ẹ má wò mí ràn.
Má fi kàn mí Ọlọ́run má fi ṣàdánwò. Ikú ọmọ ìbànújẹ́ ni ó ní kò dá.
Doctor, doctor, ṣé improvement wà báyìí?
Improvement yẹn wà.
Pẹ̀lú bó ṣe ń ṣe yìí.
In fact, ó ti ń improve. You know we are really trying our best and we are doing our job. Ó máa wà okay. Ṣẹ̀gbọ́n, ó máa wà okay.
Mo ń bọ̀, fún mi ní few minutes, sáré débi kan sí ìjọ́ torí Ọlọ́run.
Ọmọ tá a bí ní fìtílà.
Ilé alára.
Bàbá, bàbá, ẹ wo, nǹkan ló ti ṣẹlẹ̀ báyìí sí.
Kí ló tún dé?
Wàhálà ti wà bàbá. Nǹkan tó ní kí n ṣe mo ti ṣe. Àwọn bí mo ṣe ń sin ọmọ yẹn báyìí, ọmọ mi tó wà lé, nǹkan tó ṣe tàwọn tó kú yẹn ló bá ṣe òun náà. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí tóun ni pé òun ò tí kú báyìí sí. Àmọ́ bí ṣe ń bá sọ̀rọ̀ wà lọ́sítù sí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ohun tẹ́ ní kí n ṣe gbogbo ẹ̀ pátápátá ni mo ṣe.
Ó dá ọ lójú pé gbogbo ibi tí mo ní kó tọ̀ lọ lọ́tọ̀?
Everywhere, gbogbo wọn ni mo rí.
Gbogbo wọn sì sọ fún ọ pé àwọn ṣàforíjì fún ọ?
Ohun tó ń sọ nìyẹn, ohun tó ń sọ nìyẹn.
Ó sì dùn wọ́n nú?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wọ̀ rẹ wá. Ó sì kù lẹ́yìn.
Ó tún kù.
Bẹ́ẹ̀ ni, ó sì kù. Ọ tí ì tọ ìrìn àjò rẹ tán. Wò ó, kó o tún dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ wípé ìwọ̀nba àwọn tó lọ sọ́dọ̀ wọn, wọ́n yọ́nú sí ọ. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, òun náà ti kú. Ọlá wípé wọ́n yọ́nú sí ọ ń ló jẹ́ kó mọ̀ báwọn. Owó tó fáwọn ẹ̀yún ń tọ́jẹ́ ẹlẹ́dàá àwọn lọ san. Àmọ́ bẹ́rù bá kọ òkè, tó bá kọ ilẹ̀, ó tún níbi àgbékà. Ń bọ̀. Adéṣíyè o, Adéṣíyè o, ọlọ́mọ alànà tààrà kan yè, ọlọ́mọ tá a kókun yè lé lọ́wọ́. Adéṣíyè, tó o bá ṣíyè fọlọ́dùmarè tán, wá ṣíyè tiwa fún wa. Ọlọ́mọ alànà tààrà kan yè, tó o bá ti lànà tààrà kan yè fọlọ́dùmarè tán, kó o wá lànà tààrà kan yè tiwa fún wa o. Ngbà èyí tí mo fún ọ dání, rí pọ̀ tọ́jú rẹ̀ dáadáa. Tó o bá ti fẹ́ sùn, fi sí abẹ́ ìrọ̀rí rẹ̀ kó o fi sùn mọ́jú. Ntọ́ bá rí ńgbà tí ojúmọ́ bá mọ́, kó o wá wí fún mi.
Ẹ ṣé.
Kò tó bá lọ, má jẹ́ ó sọnù, kó o tọ́jú rẹ̀ dáadáa.
Tẹlẹgbẹ́ bá rẹ̀gbẹ́ tán, tẹlẹgbẹ́ èrègbè kìíní kan ò lọ. Ẹ̀san ni òrùn gbòbọ̀ tó bá dà sìnkú ẹ̀ á dé.
Ah, kí ló dé?
Sọ pé ẹni tó rí ìyá ẹjọ́ dá nǹkan kan pọ̀.
Àdá kankan pọ̀ rí. Ẹni mímọ̀ ni wọ́n lóòótọ́ láàrin ìlú. Àṣàyàn ni ò mọ̀ wọ́n nílùú yìí. Èmi náà máa ń rí ojú wọn nínú pépà ká nípa wọn. Ó tán. Àmọ́ pé àjọ dúró báyìí ká sọ̀rọ̀ débi tá máa ta nǹkan pọ̀ rí kò ṣẹlẹ̀.
Ọ̀tá nǹkan kan fún un.
Rárá.
Ọ̀dà. Mo tún dé o. Ẹ̀yin alálẹ̀, mo tún dé o. Àyágbà ń takàlà, àyágbà ń toríro. Bókù bá kú láyé, àkàlà gbóde ọ̀run mọ́. Ó yá o.
Bá a sáré sáré ó ta bùrìnbùrìn, ká má ṣe gbàgbé ilé tá a fi tọ́ mọ́ ó pẹ́ ó yá.
Àwọn chairs wa, àwòwò tún wò ni o. Ẹ máa wà confuse ẹ nímú ìtẹ́fẹ́ mú.
Òótọ́ lẹ sọ, ẹ̀ parọ́, but at the same time mo tún gbọ́dọ̀ ronú nǹkan tí ọ̀gá mi rán mi. Èmi kọ́kọ́ ni mo ní, chairman mi lónìí.
Iṣẹ́ Báyìí brother mi ṣe wá pa.
All right, sir. Wọ́n fẹ́ bá ara jà ní, sir.
Okay, I see, I see, I see. Ẹ o ti sọ, ẹ bàbá. Iṣẹ́ náà. Ẹ ṣé o. Thanks for patronizing us.
Inú mi ti ẹ̀dùn pé ẹ yọ sí bí bàbá sọ̀rọ̀ lọ, because manager ó fẹ́ gé mi lọ́rùn ọ̀bọ̀ ni, ó kàn ń dáwó lé, dáwó lé, dáwó lé ni.
Ẹ má worry, kò lè gé ọ̀rọ̀ yín, òun náà ń ṣọ̀rọ̀ ajé ni. Ìwọ náà fẹ́ràn bẹ́ẹ̀.
Eléyìí gangan ni wọ́n fẹ́, sir.
Eléyìí gangan náà ni tí mo like.
Mo dẹ̀ ti fún wọn ní price ẹ̀.
Alright. But ṣé mo lè chip in advice kékeré kan?
Ah, you're welcome.
Bá máa ra any decor fúnlé àbí sẹtísílẹ̀ ẹ láti wọ pókè o, colour yẹn àti living room yìí ó náà ti abstract nìyẹn ní oríṣiríṣi ọmọ àfi jáde tí ajá ìlọ́tọ̀, wall ajá ìlọ́tọ̀, gbogbo ajá ìlọ́tọ̀ọ̀tọ̀ á lè kó wà catchy, kó wà attractive.
Mo ti ṣàlàyé bẹ́ẹ̀ fún wọn, sir.
Ẹ sọ̀rọ̀ bí interior decorator tó good lóòótọ́. Gbogbo ẹ̀ pátápátá ni mo ti consider pẹ̀lú nǹkan tí chairman mi gan rán mi. Eléyìí bójú mu gangan.
Oh, okay, beautiful. Ẹ kò sí wàhálà ń gbà yẹn, òun á attend sí yín.
Ah, kò sí problem, kò sí problem. But ẹ tí bá mi address ọ̀rọ̀ TV tí mo sọ price.
Okay, ọ̀rọ̀ ṣe jẹ́jẹ́ fún wọn, á consider yẹn máa At the same time náà lo làákàyè ẹ.
Mo ti gbọ́, sir.
Chairman a consider mi kó lo làákàyè, ẹ fẹ́ kọ́mọ ọ̀dọ̀ náà fọgbọ́n ṣe kọ́ nìyẹn.
Eh? Àbí báwo ni fẹ́sáré dé báǹkì nsìn.
All right, ẹ má pẹ́, sir.
All right.
Ẹ má pẹ́, sir.
Kó tún lo làákàyè ẹ, chairman.
Táwọn bá kájú ìyá ló máa yà wọ́n mo kájú ẹ̀ lọ́dẹ fi mí síbí.
Ẹ láti mo ṣe náà ni.
Àrẹ̀mú, how far ló ti lọ nípa furniture sitting room òkè?
Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ fún mi, choice yín, mo ti lọ kákàkiri kákàkiri, but mo ti wá rí ní one particular shop. In fact, showroom wọn, tẹ́ bá wọ showroom wọn gan, ẹ̀yin gan fúnra yín máa wà amazing. Mo ti get ẹ̀ bẹ́ẹ̀. Mo dẹ̀ ti rí ìtẹ́fẹ́.
Sori ọ̀rọ̀ yìí tí mo fẹ́ yẹn, ó ṣe kókó. Ṣo mọ̀ pé I am in love with this colour? Mo ti sọ fún ẹ, furniture òkè yẹn, colour yìí náà ni mo fẹ́.
Actually, eléyìí tí mo rí yẹn gangan, it's not as deep as this, but ó fẹ́ close mọ́. Tẹ́ bá rí, ẹ máa like ẹ. Bí bọ́bọ́ ẹ ṣe wá analyse interior decor, oh, èèyàn gan fúnra ẹ̀ á mọ̀ pé ó mọṣẹ́ gidi gan. N bá wá suggest pé bóyá ká kú gbé gbogbo decoration òkè yẹn pátápátá, bá fọ̀ pàtí lọ́ra tí àlọ́wọ́ ẹ̀, gbogbo curtain, every other thing.
It's alright, it's okay with me. Sori ìtò jàjù ni wípé tó bá ti rí wípé professional tí ó mọṣẹ́ decoration gidi ni, why not? Ẹ negotiate pẹ̀lú ẹ̀ka fún lówó kó bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹ sà, tí ẹ bá rí iṣẹ́ bọ̀bọ́ ìfún rẹ̀ gangan, ẹ fúnra yín máa wà amazed. Ọlọ́run bá ń gbọ́. Ẹ mo wá ní kí n kàn béèrè yín, sà.
Go ahead.
Mo rò pé ṣé nìsín ni kí n dó ni, àbí ẹ máa bá mi pe accountant fúnra yín kó lè prepare àwọn change tó kù?
Ẹ wọ́n sọ̀rọ̀ ẹ̀, wọ́n ní o kì í fi receipt tó bá gbà òun fi jíṣẹ́ mọ́ lọ́fíìsì, òun return ẹ̀.
Sà, ta ló sọ yẹn fún yín, sà?
Àtàlà àti ṣọ̀nbọ̀ ní èmi ló ń béèrè foolish question lọ́wọ́ ẹ̀.
Ẹ má bínú, sà. Mo kàn wò pé nǹkan tó sọ yẹn ò right ni, sà, because gbogbo receipt tí n bá gbà ni máa make sure pé mo kó fún wọn, tó dẹ̀ máa ń right, tó máa ń correct, sà.
It's alright, tó bá dé ọ́fíìsì kò kàn pè mí láti bẹ̀, màá sọ bóyá máa ṣe fún ẹ.
All right, sir. All right. All right, sir. Thank you very much, sir. Okay, sir.
Ọmọ ẹ̀kọ́ lu ẹ̀ ṣoore ṣe ẹ má ju oore ṣoore ṣá. Ah, ẹ wò dídú àkókò mi yọ lórí eléyìí. Èyí tí mo wọ̀ ẹ̀kọ́ ṣáà tiẹ̀ jẹ́ ń jáde, ń bá jáde bá tún rí mi nínú oko wọn.
Látẹ̀kan mo ti ń béèrè lọ́wọ́ yín pé kí ni nǹkan tó ṣe yín, ẹ ṣáà dá mi lóhùn. Ṣé yàn kàn ń sùn tó ń jí tó dẹ̀ ń complain pé ara ń dùn òun o, kíní kan ń dùn òun o? Ẹ dáhùn.
Ẹ̀yin gbódógbó Mukaila, kí n tiẹ̀, kí n tiẹ̀, n tí mo ní o bá mi ṣe ni o bá mi ṣe. Tó o bá dẹ̀ ti rí pé ó lè ṣe, jẹ́ kí n mọ̀ kí n pamọ́ ńlẹ̀ kejì o gbọ́. Kí n tiẹ̀ ẹ̀sùn ẹ̀fọ́ kí ló kún ẹ̀.
Bá mi, kí ni tẹ́ sọ pé kí n bá yín béèrè yẹn? Mo ti béèrè, so ẹnì yẹn sọ pé 3,500 ni.
Èló?
3,500.
Ẹ wọ́n ti
Ẹ rọra.
Ah, wo.
Ẹ pẹ̀lẹ́.
Ẹni bímọ ọmọ ni ó pa, ntí ó bímọ náà ọmọ náà ni ó pa. Tó tún gbọ́ pẹ̀tọ́ ò lè rí mi pa. Má pè 3,500, wọ́n ṣe pé 10,000. Èèyàn ò lè ní kẹ́ ẹ bá lọ yọwọ́ nǹkan báyìí kẹ́ ẹ má fowó tí ń lé lórí. Èmi náà kò fọ́ lójú mi ò rọ lẹ́sẹ̀, máa lọ yọwọ́ ẹ̀ fúnra mi. Ah, Alábí.
Alábí tí mo pẹ́ nípa ìyá kan ni.
Obìnrin náà ṣe.
Ẹ wọlé dé.
Ọ ká ṣe rí
Kí lẹ fọwọ́ ṣe?
Ẹ wo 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 wo, gbé kí ni wọlé lọ́n tiẹ̀ gbé wọlé lọ́n ti dára yìí.
Wọlé, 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 wọlé.
Wọ́n fi rọ́ọ̀bù wọ.
Ẹ̀gbọ́n mi, kí ló dé?
Wo máa wò ń tẹ́ ẹ bó kọ ẹnìkan, ṣé ò sì á rí ẹ?
Ẹ tún bèrè pé ṣé ó sì nípa ọ̀rọ̀ Adéwálé tẹ́ni máa lọ bìkọ́ tẹ́ ẹ mọ̀. Torí ẹ̀ mo ṣe wá, kódà gan yẹ kí n ti dé tipẹ́.
Òkè Déwálé bá jáde.
Ibi tí ìgbé mọ̀ ní kí n lọ. Abẹ́rẹ́ tún sọ yìí.
Alábí, Alábí, mi ò ní dí ẹrù tèmi kí n fà lọ́wọ́ kí n wá gbèrú ẹlẹ́rù kí n gbèrú sórí. Kì í ṣe mi, kì í ṣe mi. Wọ́n bá pé mo dábàá lásán wípé kí gbogbo wa jáde sórí ọ̀rọ̀ Déwálé, ìpadàbọ̀ àbíjẹ́ rẹ̀ òru mọ́jú wọn na ségesège sí mi là, wọ́n na bíi kí n kú kí n là ni wọ́n nà sí mi là. Jọ tí n bá ní mo mọlé babaláwo kan tí mo wá mú yín lọ tó ṣe nǹkan lórí ọ̀rọ̀ Déwálé, jọ kí lẹ́ ṣe fún mi kí lẹ́jọ́ kejì tó mọ́? Torí Ọlọ́run tèmi tó mi lẹ́rù, kẹ́nìkan má dìkun. Ọlọ́run abádéwálé yanjú tiẹ̀ kẹ́ àfẹ̀mí náà lè jẹ́ báyìí jẹ́ ẹgbàrún mi dẹ lẹ́rù ẹ̀hẹ́ gbọ́.
Ẹ̀gbọ́n mi, ìyẹn ni pé ìwé Yorùbá ló sọ pé tẹni tó dé la mọ̀, àmọ́ tẹni tó ń bọ̀.
Àtọ̀dọ̀ ẹ náà ló dé ń bọ̀.
Èmi kọ́. Ẹ jọ mọ ẹ jẹ́ sọ fún mi pé ẹ má kọ́ tí wọ́n sọ lóyún rárá o, ẹ má sọ fẹ́ẹ́ nìkankan.
Bá a lọ máa júwe fún ẹ.
Ibi tẹ́yìn àgbàlagbà tẹ́ tó mi bí lọ́mọ tẹ́yìn ronú pé ẹ fẹ́ mú yàn lọ, ẹ fẹ́ mú wa lọ, tí mo bá ṣẹlẹ̀ sí kílẹ̀ tó mọ́ làá máa wá lọ. Ẹ jẹ́ kí n máa lẹ̀ gbọ́n mi.
Ní jẹ́ máa kó balẹ̀ wọ́n bá kíyàwó ẹ kí kálukú tó lẹ́rù.
Ó dàbẹ̀ gbọ́n mi o.
Mo ti gbọ́, mo ti gbọ́. Kí kálukú tó lẹ́rù, kẹ́nìkan má jì kẹ́rù mi. Ṣé mo ní ká ṣe láàánú? Báànú bá fẹ́ di kó fẹ́ kó bèmí fún ara mi, màá yá jáwọ́.
Jọ sọ fún mi, how many days, months, week or year tó fẹ́ fi ṣe ògbélé ìdì? Ah, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà, kò sí ẹni tí ta lè ṣe láti fi dá ẹni tó ti lọ padà. Ẹni tó ti lọ ti lọ, gbé kúrò lára náà.
Kó yẹ kó jẹ́ bọ̀dá yẹn.
Àwọn mo dẹ̀ pé lánàá, ìwọ ló sọ fún mi kí a máa lọ lónìí. Mo dé sí i, o tún bẹ̀rẹ̀ sí ní gbàgbé ògbélé yìí o. Ah.
Ọ̀rẹ́ mi gbọ́dọ̀ parọ́ fún ẹ, tí bá ní màá lọ síbẹ̀ yẹn, mo parọ́ ni.
Ọlọ́run alápàdúpẹ́ ni, kò sí ìwọ̀n táwọn bá ṣe.
Ọ̀rẹ́ mi ò lè lọ bẹ̀ yẹn.
Wá ìlú ọlá ìgbélé tó ń ṣe, kí ló ń ṣe ògbélé yìí? Wá ń bí kí ló ń ṣe náà, yóò máa ṣe bí obìnrin. Ìwọ ti wà around, ìwọ wà around, ò wá yọjú sí wa. Ìwọ láyé ẹ ẹlẹ́rí alpha.
Àárọ̀ ni mo.
Ìwọ nọ́ọ̀tì bọ̀. Ọ̀gá ò jẹ́ kó wá kí àwọn bàbá ọkọ ẹ̀. Àwọn bàbá lọ́dọ̀ balẹ̀ ní wọn pé à wọ́n mi ẹ fún wa lọ́mọ o.
Ìwọ dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, o ò tiẹ̀ sọ fún wa pé fẹ́ travel.
Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé tèmi ò rí bẹ́ẹ̀ náà. Ọmọkùnrin ni mí, tí bá ti jágbá lọ, tí bá ti jágbá dé, ẹ máa tún rí mi nìyẹn. Mo wówó lọ ni mo dẹ̀ ti dé nsìn, ṣeré mi dẹ̀ ní láàrin.
Ìwọ ló ń jẹ lójú, ṣé ìyẹn lọ bẹ́ẹ̀ ni á lọ adé ọpẹ́ ni wọ́n lọ ojú ti dé nsìn, kí ló ṣẹlẹ̀?
Ẹ mo ti dé.
Ọpẹ́ ni f'Ọlọ́run.
Owó náà la wà lọ, mo dẹ̀ ti rí. Ẹ dúró náà, mò ń gbà wọn kankan torí ẹ̀dẹ̀ ni mo ṣe wá. Ń gbọ́ kí ló ń ṣẹlẹ̀ sí bọ̀dà Adéwálé.
Nǹkan tó mẹ́nu bà yẹn, ọ̀rọ̀ ńlá ni o. Àìsí àràǹdẹ̀ ó nà ẹ́ kò mọ̀. In fact, mẹ́wàá ń ṣẹlẹ̀. Ọmọ Kúdéwálé méjì ló ti kú sí. Nǹkan tó yà mí lẹ́nu jù ni pé ọ̀nà tó ń gbà kú, tó bá sin ìkan, ìmí máa tún kú. Mi ò rí rẹ̀ nínú ìgbésí ayé mi.
Ẹ má bínú o, ṣé mo lè dá sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí ṣá?
Ah, why not?
Because tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, ó ní láti jẹ́ pé bóyá ẹnìyẹn ṣẹ̀yàn kan ni o. Wọ́n á fìyà jẹ díẹ̀díẹ̀ because nǹkan báyìí ṣọ̀wọ́n o.
Ṣe ẹ̀yàn ṣá, torí bíbí torí pé òun mọ ẹni tá à ń sọ̀rọ̀ nípa èyí ni Uncle Déwálé ti náìsì ju pé kó ṣẹ̀yàn lọ.
Inú yìí jìn gan o. Inú yìí jìn o, so you can't just tell o. Anyhow ṣá.
Anyway,
Nǹkan tó kàn important ni pé ọ̀rẹ́ tiwa lá ń láti bá sọ̀rọ̀, because for how long ló fi ṣe kó ń ṣe obìnrin náà. Ṣé ẹ̀rọ bó ti ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀. Àdúrà tí kákọ̀ gbà ni wípé ìkan tó kù kọ́ ló ń dáàbò ẹ̀bùn kọ́ ló máa ká rúyà aburú mọ́ nínú ẹbí yẹn. Láì ṣe lórí àdúrà. A máa lọ síbi tá à ń lọ, gbàgbé ẹ o.
Wọ́n ní kó gbé kúrò lọ́kàn ṣù ti bọ̀. Anyway, ẹ jẹ́ kí n sáré sí òun padà sí ibi tó ti ń bọ̀. Ó ń lọ síbì kan ni, so mo kàn ní kó jẹ́ ká jọ débi ni, ẹ jẹ́ kí n sáré sí òun.
Sí ló sọ o, kì í ṣètò máa lọ fẹ́ pé ẹjọ́ tá a bá tún rí ẹni o, à ń láti ríra lónìí dandan, so má pẹ́.
Ó kàn wọ́n mọ́tò ni, tí wàá sọ mọ́tò mò ń padà bọ̀ ń bí. Ṣé bí wọ́n ní nǹkan tí mo wá ṣe ń bí tẹ́lẹ̀?
Ọ̀gbẹ́ni, má ti lọ pẹ́ o.
Tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, ó ní láti jẹ́ pé bóyá ẹnìyẹn ṣẹ̀yàn kan ni.
Ẹ káàsán mọ́mì. Mọ́mì sí wa. Mọ́mì. Ẹ káàsán ma.
Kásán. Ìgbà wo ló débí?
Ó ti ṣe díẹ̀ tí mo ti débi báyìí. Ànígbà tí mo ti débi ni mo ti ń dọ́gbọ́n pè yín pé à kí ló dé tí ẹ̀ẹ́dẹ̀ fi sí. Tí mo ti débi tí mo ti fẹ́ kó nǹkan ní ṣọ́ọ̀bù tán tí ẹ̀ mọ̀ pé mo wà ń bí báyìí.
Èmi Adéwálé ṣẹ̀ mí, ó ṣẹ̀ mí, ó ṣẹ̀ ẹlẹ́dàá mi. Kò yẹ kó jẹ́ èmi ládéwálé máa ṣe nǹkan tó ṣe yẹn fún. Kò dẹ̀ mọ níwọ̀n pẹ́ni tí ó tí kù kò tí mọ orúkú tó máa pa òun. Mi ò tí ì ṣetán. Ìgbà tí n bá máa ṣetán tí màá bẹ̀rẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀gbọ́nrọ̀gbọ́n, á mọ̀ wípé òun ṣẹ̀yìn, òun ṣẹlẹ́dàá òun. Kò tí ì mọ̀ nǹkan kan èmi ṣá.
Ẹ bọ̀ mọ́mì, kí ni nǹkan tó fẹ́ lè ṣe fún yín tó wá lé tó bẹ́ẹ̀ yẹn?
Ẹ ó máa wo ohun tiẹ̀.
Kí n ṣáà máa wò.
Máa wo ohun tiẹ̀, kò tí ì yá.
Àmọ́ ṣá ẹ̀ bá ṣe sùúrù pẹ̀lú wọn, ṣé ti gbọ́ mà? Mọ́mì lọ ní kí mi wá rí yín, wọ́n ní pé tí kíní bá ti rẹ́dí kí n máa bá wọn gbà bọ̀.
Ó ti wà nílẹ̀.
Honestly, àwọn ni wọ́n mi sí wa gọ̀gàn ni.
Ẹ Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́. Túnjí, àbí nǹkan tó ń ro ni wípé gbogbo ọmọ Déwálé tó kú iṣẹ́ ọwọ́ mi ni.
Ẹ mọ́mì, mo rántí bẹ́ẹ̀ ṣe sún jọ yẹn gangan tí ẹ̀ ń jẹ́ kí n mọ̀ pé ẹni tí ò ti kú kò tí mọ̀ orúkú tó máa pa òun. Ẹ ẹ̀dẹ̀ tí bẹ̀rẹ̀ pẹ̀lú bọ̀dà Adéwálé, tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ wọ́n máa mọ̀ lára.
Ẹ mi mọ nǹkan kan pa ẹ o.
Ẹ̀dẹ̀ ń lérí ilé kanjọ yẹn, ó ṣẹ́ mi, ó ṣẹlẹ́dàá mi, ó ṣẹ́ mi, ó ṣẹlẹ́dàá mi.
Ta ni máa gbà mí? Ẹnu mi ti kó bá mi, ọlọ́mọ ìkẹ́nu mi kó bá mi. Lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀. Nǹkan tó ṣe fún mi gbà yẹn ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Ṣé o fẹ́ gbọ́ nǹkan tó ṣe fún mi?
Mo ń gbọ́.
Torí mo fi inú dùn mí, mo lọ bá Déwálé pé mo fẹ́ lu 15,000. Déwálé wá fún mi lẹ́gbẹ̀rún 10. Tí mo dẹ̀ mọ̀ pé Déwálé ní 15,000 ìlọ́wọ́ kò fẹ́ fún mi ni lẹ́yìn tí mo ti sọ ọkọ tí màá fi ṣe nínú ṣọ́ọ̀bù mi. Nǹkan tí mo ṣe ní ó ṣẹ̀ mo ṣe ẹlẹ́dàá mi nìyẹn.
Ẹ bọ mọ́ mi wá, nǹkan tó ṣe yẹn náà ò tí ì burú jù. Nínú 15,000 wọ́n fún yín ní 10. Ẹ wò, ìyá tẹ́ fi jẹ́ wọ̀nyí ti pọ̀ jù.
Èmi kọ́. Mo dáràn. Ẹ ṣé o lè gbà mí gbọ́ kí n bá sọ nǹkan kan? Tó bá jẹ́ pé mo náwó nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí gbogbo ọmọdé Wálé báyìí, gbogbo ẹlẹ́dàá ọmọdé Wálé tó ti kú báyìí, kó ń wá dìde níbikíbi tán bá wà báyìí, kó ṣe mí ṣìkàṣìkà tí n bá mọ̀ nǹkan kan pa mi mọ̀ nǹkan kan pa ẹwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wá rẹ̀. Ẹ Túnjí, nígbà tí wọ́n bá ń rorú eléyìí, kí ló fẹ́ káwọn ará àta máa sọ? Ẹ ṣé ọkọ̀ ẹ̀dẹ̀ ti balẹ̀ báyìí?
Ó ti balẹ̀ since tẹ́ ti ṣàlàyé. Ṣé mi lè sìn? Ẹ ní fẹ́ máa ló ń tẹ̀lé.
Rárá, kò lè lọ bẹ́ẹ̀ ni, wàá jẹun kó tó lọ.
Níbo mo wà ókè mọ́ mi?
Irọ́, kò wá òkè. Ó wà òkè. Tó bá bínú, ó wà òkè.
Mi ìbínú mọ́ mi.
Wetin I want?
Mo ń wá Chief Ajenifuja.
Thief. Thief.
No, not thief. Chief.
Ah, thief. Eh, thief.
Ajenifuja ni mo béèrè.
Thief. I know, no, I know. No, I know thief. No.
Àwẹ̀ máa sọ báyìí sí máa dáhùn báyìí. I dey look for Chief Ajenifuja wey get this house. I dey look for.
Okay. I dey look for thief. Thief. Our company buy am for this house. Buy am.
This house?
Eh, our company buy am for this house.
You mean Chief is not living here anymore?
Thief, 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 no. Kai, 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 madam. Ah, me kake nema?
Look, I need to see Chief. It's important I see him.
I see thief. I see you, no, no.
So Chief don sell this house?
Our company buy am for this house. Company. Ah, I don't know.
Owó mi ni o, owó mi ni. Ẹni lọ ló bọ̀ náà ni o, owó mi ni. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Tẹlẹgbẹ́ bá rẹ̀gbẹ́ tán, tẹlẹgbẹ́ èrègbè kìíní kan ò lọ. Ẹ̀san ni òrùnrúgbó bọ̀ tó bá dàsìkò ẹ̀ á dé. Tọkọ̀ bá rògùn, tọkọ̀ bá rọ̀ṣà, ó ń padà bọ̀ sébùté dandan. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Owó mi ni o, owó mi ni. Ẹni lọ ló bọ̀ náà ni o, owó mi ni. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Bá a sáré sáré ó ta bùrìnbùrìn ká má ṣe gbàgbé. Ilé tá a fi tọ́ ọmọ ó pẹ́ ó yá èrè ní owó. Rere á pẹ́, ìkà á pẹ́, ẹ̀yin ará mi. Ṣùgbọ́n àtúbọ̀tán ni yóò ròyìn ohun tí kálukú bá ṣe. Ewé ni ẹja o, ẹ̀bá máa wulẹ̀ bò, ewé ni ẹja. Torí ọ̀pá tá a bá gbélé ká, alẹ́ yìí ní ojú owó mi ni. Owó mi ni o, owó mi ni. Ẹni lọ ló bọ̀ náà ni o, owó mi ni. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Omi dákẹ́ ó bí ẹni tí ò lè gbé ni lọ. Ọ̀run dákẹ́ ó bí ẹni tí kì í rọ̀jò. Ọlọ́run ọ̀run dákẹ́ ó ń wọ.
Ibi orí dání sí là á gbé. Àbẹ́ẹ̀rí nǹkan báyìí. Lémi, èmi, èmi, from grace to grass. Wonderful. Èmi ni mo wá dẹni tó rí gàrí àtẹ̀pà yọ̀ báyìí. Láì ṣe pé ó pilẹ̀ tí fẹ́ inú mi wá tó wù mí mu. Àmọ́ ńgbà tó jóun lọ lórí oúnjẹ wá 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 ń kọ́ báyìí. Téèyàn bá sọ fún mi pé màá tún padà dà báyìí, màá jiyàn. Mo gbàgbé ọ̀rọ̀ olùkọ́ mi kan. Ó ní, "I cannot give you the formula to be successful, but I can give you the formula to make you fail. Just be good, satisfy everybody." Gbogbo ẹni tó bá ti rí ni kò máa ṣe yáyáyáyáyá fún, kò fi tiẹ̀ lẹ̀. Àbọ̀ ẹ̀rẹ́. Àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣé a máa sinmi oore ṣe ni? Àbí kí ni kí n pè tèmi báyìí? Kí ni kí n kọ? Kí ni mo rí kọ́ lẹ̀ tó fa gbogbo ibi tí mo bára mi báyìí? Ẹ́ gàrí àtẹ̀pà bí mo sì kọ tí mo ní mi ò mú, ebi apá apá jagbajagba sí mi lára. Ìràwé igbó Mama jọyà ó jẹ́ gbó ìràwé nígbà tó dé o tiẹ̀ ń ṣe gbó.
Owó mi ni o, owó mi ni, ẹni lọ ló bọ̀ náà ní o, owó mi ni. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Tẹlẹgbẹ́ bá règbé tán, tẹlẹgbẹ́ èrègbè kìíní kan ò lọ. Ẹ̀san ni òrùngbò bọ̀ tó bá dàsìkò ẹ̀ á dé. Tọkọ̀ bá rògùn, tọkọ̀ bá rọ̀ṣà, ó ń padà bọ̀ sébùté dandan. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Owó mi ni o, owó mi ni. Ẹni lọ ló bọ̀ náà ní o, owó mi ni. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Bá a sáré sáré ó ta bùrìnbùrìn ká má ṣe gbàgbé. Ilé tá a fi tọ́ ọmọ ó pẹ́ ó yá èrè ní òun. Èrè á pẹ́, ìkà á pẹ́, ẹ̀yin ará mi. Ṣùgbọ́n àtúbọ̀tán ni yóò ròyìn ohun tí kálukú bá ṣe. Ewé ni ẹja o, ẹ̀bá máa wulẹ̀ gbò, ewé ni ẹja. Torí ọ̀pá tá a bá gbélé ká, alẹ́ yìí ní ojú owó mi ni. Owó mi ni o, owó mi ni. Ẹni lọ ló bọ̀ náà ní o, owó mi ni. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn
Mo béèrè Chief Ajenifuja ni.
Chief Ajenifuja. Ẹ jọ̀ọ́, ṣé kò sí o?
Kò ń ṣe nǹkan tó le. Mo fẹ́ rí wọn fún àwọn tó wà very important ni. Wọ́n dẹ̀ ní family house náà mo ti lè rí wọn.
Òótọ́ ni family house náà ní ibà, ṣùgbọ́n wọn ò pẹ́ bíbá yìí. Wọ́n ti padà lọ sí abúlé wa Olóròǹbó.
Ẹ ìgbà náà máa padà dé.
Mo ò lè sọ gbá o, ibẹ̀ náà ń gbé gan sí wọn padà síbí mọ́.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè júwe abúlé Olóròǹbó yẹn fún mi?
Kò sí problem. Ṣé ẹ mọ pápá?
Pápá, pápá.
Tí wọ́n ti ń ta ìrèké.
Ok, ọ máa ń gbọ́ bẹ́ẹ̀ náà, máa get ẹ̀, máa get ẹ̀.
Tí wọ́n ti dé junction yẹn gangan, ẹ ti rí ìyànà yẹn lọ́wọ́ òsì báyìí tí wọ́n gbé signboard Olóròǹbó tí wọ́n kọ wétò Olóròǹbó.
Ok.
Tẹ́ bá ti wá débẹ̀, ẹ béèrè Ajénifújà, á mú yín débẹ̀.
Ok, ẹ ṣé gan ni.
Ẹ ṣe orúkọ mi dàbọ̀.
Owó mi ni, ẹni lọ ló bọ̀ náà ní o, owó mi ni. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Tẹlẹgbẹ́ bá règbé tán, tẹlẹgbẹ́ èrègbè kìíní kan ò lọ. Ẹ̀san ni òrùngbò bọ̀ tó bá dàsìkò ẹ̀ á dé. Tọkọ̀ bá rògùn, tọkọ̀ bá rọ̀ṣà, ó ń padà bọ̀ sébùté dandan. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Owó mi ni o, owó mi ni. Ẹni lọ ló bọ̀ náà ní o, owó mi ni.
Ẹ jàre.
Ẹ káàbọ̀ sà, ẹ ra sà. Ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́, èèyàn kan tí mo mọ̀. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin ni ẹ̀gbọ́n Chief Ajénifújà?
Ìwọ mọ Chief Ajénifújà ni àbí Ajénifújà wo ni wọ́n ń sọ?
Tí wọ́n ń gbé lẹ́kọ̀ọ́ ní Màgòdò. Bí mo ṣe kọ́kọ́ wò yín lọ́ọ̀kan yẹn, mo kọ́kọ́ rò pé àwọn ni. Àmọ́ àwọn ò lè sírú abúlé.
Ẹ̀yin ọmọ mi,
Sà.
èmi gangan la Ajénifújà tó ń sọ. Tí ilé mi wà ní Màgódò lẹ́gbẹ̀ẹ́ Zax Eatery. Èmi ni ẹyẹ méjì jàṣà.
Sà.
Ǹlẹ́, èmi ni. Ìwọ mọ̀ mí lẹ́kọ̀ọ́ dáadáa ni.
Sà. Ẹ rántí ojú mi ni sà.
Irọ́ ò dáa, ìgbà tí mo tiẹ̀ tí mo ti padà sábúlé ń bí gbogbo yèmí ò ti fẹ́ pa kò ti fẹ́ parẹ́ tán. Ẹ bí orí dání sí là ń gbé.
Ọlámídé, mo detect pé látìgbà tá a ti dé ni mood ẹ ti change. Jọ, kí ni business ẹ pẹ̀lú màá yẹn gan-an?
Adéọlá, tó yẹ pé o mọ ẹni tí wọ́n pè ní Chief Ajénifújà ni.
Ẹ̀yin màmá, ṣé ajídẹ̀ ń wá ṣá?
Ajé ń wá o,
Ajé ń wá dáadáa, kódà tí ó bá máa tó oṣù 2 tí n bá ń yí mọ́, máa rí owó dá padà.
Ògbọ́n bàbá wọn ní táwọn bá yìmọ̀yìmọ̀, àwọn á rí owó dá padà. ₦30,000 lẹ fẹ́ dá padà fẹ́mi. Ṣé rí owó tí mo fún yín yẹn tí yẹn ni? Ẹ ṣáà máa tajà kọ́ ló ń jẹ́ kẹ́ rí yí mọ́ dáadáa. Tó bá wá ní nǹkan míì tẹ́ fẹ́ rí mi fún lọ́jọ́ iwájú, ẹ yọjú sí mi, ok? Ẹ má wulẹ̀ wà dúpẹ́ kọ̀ọ̀kan ṣẹ́gbọ́.
Ẹ sà, ẹ ṣé pọ̀ sà, adúpẹ́ sà, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àrẹ̀mú.
Yes, sir.
Fún màmá lówó mọ́tò.
Okay, sir.
Ẹ lè má.
Ẹ sà.
Yes, my sister.
Yes, sir.
Mo ti rójú ìrí.
Bẹ́ẹ̀ni, sir.
Ṣe ti lọ, ṣe ti lọ bẹ́ẹ̀.
Mo ti lọ lẹ́ẹ̀mẹ́ta, all to no avail, torí ẹ̀ mo ṣe padà wá bá yín, sir.
Àwọn takò wọn ò ṣe ìrànlọ́wọ́ yẹn. Ok, wọ́n á ṣe ń sìn, wọ́n á ṣe ń sìn. Complimentary card.
All right, sir.
Tí o bá ti débẹ̀, director wọn ní kò rí. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á dá yín lóhùn.
Okay, sir. So grateful, sir. Ẹ ṣé, sir.
Fún ọ lówó mọ́tò.
All right, sir.
Ẹ ṣé gan, sir.
Ó jàre. Ṣé ò bínú, arábìnrin? Mi fẹ́ rójú ìrí. Okay, no, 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 má ṣe bẹ́ẹ̀, má kúnlẹ̀. Á dìde jókòó sórí chair.
Ẹ jẹ́ kí n wà báyìí sí.
No, jókòó. Ah, ah. Mo ń gbálàyé ẹ báyìí.
Ara mọ́mì mi ni ò yá, wọ́n dẹ̀ wà ní hospital. Dókítà ní pé wọ́n máa ṣe operation fún wọn ni. Wọ́n dẹ̀ ti fún wa ní bí òun pé ká wá 150,000 wá. Èmi kẹ̀dẹ̀ rí 17,000 tí wọ́n fi ṣe project mi ló wà lọ́wọ́ mi. Torí ẹ̀ mo ṣe ní pé kí n wá. Èyí tẹ́ bá lè fi ràn mí lọ́wọ́, máa fi kún 17,000 tó wà lọ́wọ́ mi. Màá dẹ̀ wó èyí tó kù lọ síbòmíì.
Tí mo bá gbọ́ ẹ yé, ò ń sọ̀rọ̀ project or no project. Ìyẹn túmọ̀ sí wípé student ní.
Yes, sir.
₦17,000 owó project yẹn tó ti wá tùjọ, òun ló fẹ́ fi kún owó ti operation mọ́mi, àbí?
Bẹ́ẹ̀ni, sir.
Kí lorúkọ ẹ?
Ọlámídé ni, sir.
Ọlámídé what?
Johnson, sir.
Ọlámídé Johnson. O ní school ID card?
Bẹ́ẹ̀ni, sir.
₦175,000 ni mo kọ sí bíbá. Wàá mú 150 bẹ́ẹ̀, ẹ lọ fi yanjú ti sickness mọ́mì, owó operation. 25,000 tó kù lórí ẹ̀ yẹn, ẹ fi máa ṣètọ́jú mọ́mì yìí náà. Ọ̀pọ̀ tó bá padà délé, wọ́n fẹ́ ra gbá, wọ́n fẹ́ ra wò, ẹ fẹ́ rògùn àbí nǹkan kan, ìyá ilé take care, okay? Ṣùwárí ₦17,000 tí ẹ tó tùjọ láti fi ṣe project yẹn, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀, ok? Kó lọ fi tiẹ̀ ṣe project tiẹ̀.
Ó ṣe pípẹ́, sir.
Ah, no, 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 sórí sickness ti mọ́mì ìyẹn ò gbọ́dọ̀ affect education tiẹ̀. I wish you the best of luck.
Thank you very much, sir.
That's all right. Wá ẹ fún ní owó mọ́tò.
Ah, thank you very much, sir.
It's all right.
Ah! Nǹkan tó ṣe wọ́n lágbára gan o. But kí ló wá lè mú irú èèyàn ńlá báyẹn kó di ẹdun arinlẹ̀?
Adéọlá, ṣòrí nǹkan tó jẹ́ problem mi gangan òun ló sọ yẹn.
Ọlámídé, ṣorí nǹkan tí màá sọ fún ẹ ni pé nígbà tí agbára wà lọ́wọ́ bàbá yẹn, wọ́n ràn ẹ́ lọ́wọ́. Àsìkò ti tó kí ìwọ náà san oore. Gbogbo nǹkan tí o bá ní ní agbára láti fi lè ran máa yìí lọ́wọ́, òun ni kò ṣe. Ọlámídé, o ní láti ran bàbá yìí lọ́wọ́. Ọlámídé, gbìyànjú láti ràn wọ́n lọ́wọ́, ìyẹn ni solution. Mo lọ sí yàrá.
Ẹ kí ni mo rí torúkọ ẹ yìí ń jẹ́ yìí?
Ọlámídé.
Ọlámídé. Ilẹ̀ ojú ẹ̀ rèé.
Bẹ́ẹ̀ sà.
Ṣeṣẹ́ dẹ̀ ń lọ. Ṣẹ́ni kankan ò dà ẹ́ láàmú lábúlé yìí?
Ó ti sà.
Èmi náà mọ̀ wípé gbogbo ohun tí o bá rí lábúlé wa, òun ló lọ́ fi ṣe experience ní town lọ́hùn.
Bẹ́ẹ̀ni. Sà, mo ní kí n gbé nǹkan kékeré wá fún yín sà. Ẹ take it easy.
Kí mo wò yìí?
Ẹ take it easy, sir.
Ìrẹsì rèé. Adúrú nǹkan ìlò kó wá ló ń pè ní kékeré ìwọ ọmọ yìí. Gbọ́ná, tó bá wá fẹ́ kó púpọ̀ wá ńkọ́, kí ló fẹ́ fi gbé yẹn wá?
Ẹ sà, kò sí nǹkan tí mo lè kó wá fún yín tó pọ̀ jù. Pàápàá jùlọ ìpátẹ́yìn náà kó ń gbèsè ayé mi, kò ń ṣe kékeré sà.
Ìwọ mú oore ni. Kí ni mo wí? Ó mú oore ni. Ọlọ́run á dẹ̀ máa wá wà pẹ̀lú ẹ.
Àmín sà.
Ojú òní tiẹ̀.
Àmín sà.
Ìwé tó kọ́ náà wàá fi ṣe ohun rere láyé.
Àmín Jésù.
Ah, o ṣeun. Ìwọ mú oore ni.
Ẹ fi lẹ́yìn sáyé bá yín kò.
Ogun lọ́gọ̀ọ́rù yóò mú oore. Ẹ́ ah, ìwọ la ṣoore bíntín fún ló ń fi adúrú kan wọ̀nyí ló fi ń sọ oore padà yìí.
Ẹ take it easy.
Ọlọ́run á ṣe inú iṣẹ́ tiẹ̀ náà.
Àmín sà.
Ojú òní tiẹ̀.
Àmín sà.
Sórí tó wá ṣe ń bí á yọrí sí rere.
Àmín.
Wàá parí ẹ̀ láyọ̀ o.
Àmín Jésù.
Tó bá tún wá parí ẹ̀ láyọ̀ tán wo, wàá tún ṣoríire.
Ẹ jẹ́ bá yín gbé wọlé sà.
Wàá tún bá mi gbé wọlé.
Bẹ́ẹ̀ni sà.
Wàá tún bá mi wọlé. Lámìdé.
Òkú sẹ́ni tó mọ̀ ilẹ̀ tó máa mọ́ òun lọ́la. Ọlọ́run jẹ́lẹ̀ rere ó mọ́ wa ní àṣesílẹ̀ àwọn bàbá ẹni bá ṣàánú àríyànú balẹ̀ sùn.
Ha bàbá, Olúwa, gbogbo ògbólọ adé fújà, Olúwa dá padà, ẹ̀mí mọ́ dá padà, Jésù dá padà, gbogbo ogun kógun tó lè máa jáde ní fújà, Olúwa Ọlọ́run, Olúwa dá padà, ẹ̀mí mọ́ dá padà, Jésù dá padà. Ha bàbá, Olúwa dá padà, gbogbo ògbólọ adé fújà, Olúwa dá padà, Olúwa dá padà. Ha bàbá, ọwọ́ tó ti ń fúnni jẹ tẹ́lẹ̀ tó wá padà wá máa tọrọ jẹ. Ha bàbá, Olúwa, ẹni tó ti ń jẹun tóun tẹ́lẹ̀ tó wá padà wá jẹun tó rí ní orúkọ Jésù. Ha bàbá, gbogbo òkó lọ rẹ̀, Olúwa dá padà. Ìwọ tó dá àkọlọ sí òní padà, Olúwa, gbogbo òkó lọ adé ní fújà, Olúwa dá padà, Olúwa dá padà, ẹ̀mí mọ́ dá padà. Ha bàbá, Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà, bàbá dá padà, ẹ̀mí mọ́ dá padà, Jésù dá padà, gbogbo òkó lọ adé ní fújà, Olúwa dá padà, ẹ̀mí mọ́ dá padà, Olúwa dá padà. Ha bàbá dá padà, bàbá dá padà.
Owó mi ni ẹni lọ ló bọ̀ náà ní o, owó mi ni.
Wo, mi ò lè dúró mọ́, mò ń jáde ẹ́. Àti tẹ́yìn tó ti ní kí n dúró, mò ń jáde lọ, mi ò lè dúró mọ́.
Tẹ́lẹ̀gbẹ́ bá rẹ̀ gbé tán, tẹ́lẹ̀gbẹ́ èrègbè kìíní kan ò lọ. Ẹ̀san ni òrùngbò wọ̀ tó bá dà sìnkú ẹ̀ á dé. Tọkọ̀ bá rọ̀kún, tọkọ̀ bá rọ̀ṣà, ó ń padà bọ̀ síbùté rere. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn ló ń owó mi ni. Owó mi ni o, owó mi ni.
Látàárọ̀ kò dá mi dúró, mo sọ fẹ́ kí mò ń jáde.
Sweetheart. Báwo ni? Ó dọ̀bẹ̀ yẹn ló ti pọ̀ jù. Mo ti wà náà for the past one hour. Báwo ni? Já wọlé. Ah, bó ló lọ tó di báyìí?
Mo fẹ́ sáré jáde ni.
Ẹ wọ́, mo dẹ̀ rò pé ìgbà tí mo ti dènà kó padà sínú ilé àbí?
No, mo fẹ́ sáré lọ rí èèyàn kan ni, ó dẹ̀ wà very important.
Ẹ wọ́, bàtẹ́mi dẹ̀ ti dé, jẹ́ ká wọlé náà. Wọ́n mo ṣàwà bá ṣeré.
No, mo fẹ́ lọ rí èèyàn níṣẹ́.
Ẹ wọ́, ibo ló ń lọ?
Mo fẹ́ jáde ni.
So ibi tó ń lọ yẹ̀ lórúkọ?
Mo fẹ́ sáré lọ rí èèyàn kan ní, ó dẹ̀ wà very important.
Ok, ó yé mi náà. Lámìdé, ó ń lọ sọ́dọ̀ Ajénifújà àbí? Ṣé o rò pé wọ́n sọ fún mi ni? Gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ ni wọ́n ń sọ fún mi. Ọlámìdé, ọmọ kékeré ara ẹ̀, òun tẹ̀lé bàbá àgbà kiri ẹ̀ tó tó ẹgbẹ́ dádì ẹ̀, ẹgbẹ́ dádì ẹ̀ ọmọ tiẹ̀ sọ, ẹgbẹ́ kàńpá ẹ̀, kí ló ń wá lọ́dọ̀ ọmọ máa bẹ́ẹ̀? Kí nìkan tó ń ṣe, kí ló ń wá, kí ló sọnù lọ́wọ́ ẹ̀? So ok, tó ló wá sáàbù lu yìí, bàbá yẹn gangan lódìdí wà mí tàbí? Àṣírí ẹ̀ ti tú, gbogbo nǹkan tó ń lọ ni mò ń gbọ́. Kí ló ń ṣe ẹ́, kí ló ń wá kiri? Ṣé gbogbo nǹkan tó ń béèrè lọ́mọ ni mò ń fún ẹ? Ok, gbogbo jẹkújẹ òṣì tó ń rí kiri, ice cream gbogbo ẹ, kí ló dà lára ẹ? Kí ló dà lára ẹ? Ó lè ní ẹ. Tẹ́bẹ̀ bèrè iwájú ẹ wọ ọmọ.
So bàbá àgbàlagbà ẹ torí owó àbí dáadáa ó dáa bó wọn tó fi fún ẹ lájọ ẹ, kí ló bá ẹ dé, kí ló fi bá díẹ̀, kí lára ẹ?
Ṣé o sọ pé mò ń fẹ́ ni? Kò rí bẹ́ẹ̀, jẹ́ kí n explain.
Ẹ kí ni explain? Kí ni jọ, kí ló tún fẹ́ sọ? Ibẹ̀ ló ń lọ sódà sọ́dún tó ń lọ kò lórúkọ àbí ibẹ̀ ló ń lọ náà. Máa kó gbájú fún ẹ tí bá jẹ́ mo sọ kémi ni máa ná obìnrin mọ́. Ó ṣí èrè ni kí ni gbogbo orí burúkú yẹn bẹ́ẹ̀ sọ̀jọ́ explain kí ni irú ẹ onídọ̀tí wo pẹ̀lẹ́ jàre, idiot máa ní máa wo ilé àtọ̀lé ọ̀lẹ́ ọ̀lẹ́ alápá máa ṣe orí.
Jẹ́ kí n explain.
Bẹ́ẹ̀ sọ̀jọ́ ọ̀dọ́ kọ imagine eléyìí ó Fèmí lẹ̀ wo bí mo rí kò sí ọdún mẹ́rin lọ́mọ tí mi fún kírú eléyìí kó máa tẹ̀lé gbé bàbá bàbá ẹ̀. Kí ló ń fẹ́? Kí ló ń wá? Ó fẹ́ kí ni ṣọ́tọ̀ ṣọ́tọ̀ nìfẹ́ máa kó gbájú fún ẹ. Ta ló bá sọ ọ̀rọ̀ lọ?
My dear, jẹ́ kí n explain now.
Explain kí ni? Kí ló bá sọ fún mi?
Bánjí, ní sùúrù náà.
Sùúrù kí ni gan? Wo wo wo, mi fẹ́ gbọ́ anything, mi fẹ́ gbọ́. Ẹbí mi lẹ̀, ẹbí mi lẹ̀. Idiot ni wọ, idiot. Mo dẹ̀ ti mọ nǹkan tó fẹ́. Irú ẹ ọmọlẹ̀lẹ́ ni ẹ tó bá gbẹ sórí bẹ́ẹ̀ ló máa jábọ̀ sórí. Wo mi dáadáa, last time tó máa rí mi ni kò ṣe tí kò ṣe tààrọ̀, mi ò fẹ́ mọ́.
Tí ẹ jẹ́ kí n explain, ẹ jẹ́ kí n explain.
Ah, I hate you.
Bánjí, calm down. Mi ò fẹ́ wọn ojú
Wo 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 wo, tẹ̀sẹ̀ jọ ìbọn bá gbọ́, mi ò bá gbọ́ anything. Nǹkan tó wọ́n ṣẹlẹ̀ rí wo, mo sọ fún ẹ, láíláí yí ẹ, láíláí yí ẹ, máì kí n rí ẹnu ayé mi mọ́. Tó bá pè mí, tó bá fi lè pè mí fún ẹ, màá kọ́ fọ mọ́lẹ̀ tó wá bá ẹ, màá fọ ẹ mọ́lẹ̀, má pè anybody wá bẹ́ẹ̀ mi o.
Jẹ́ kí n explain now. Má bínú. Jẹ́ kí n explain.
Bánjí, tẹ̀ ní
sùúrù. Mọ́tò mọ́tò gba ọgbọ́n.
Kò rí nǹkan tó ń sọ yìí, kò rí bẹ́ẹ̀.
Bánjí, ní sùúrù náà.
Ọ̀rẹ́ mi, nǹkan tó bá mi sọ fún nǹkan tó ń sọ kò rí bẹ́ẹ̀.
Bánjí! Bánjí!
Wọ́n á bá mi báyìí. Kò rí bẹ́ẹ̀. Kò tiẹ̀ fún mi láyè láti explain. Àbí irú kí gbogbo ilé báyìí sí.
Sórí ọ̀rẹ́, jẹ́ kí n sòótọ́ fún ẹ. Nǹkan tí bọ̀bọ́ yẹn sọ ó right o. Dúró náà, kò sí gbogbo ẹ̀dọ́ Ọlọ́run kan tí ò believe pé wo àti máa yẹn ẹ̀ dé tara yín.
Ṣadé, ṣé wọn náà bínú pé mò ń fẹ́ máa yé ni?
Yes!
Mi ò fẹ́.
O ò fẹ́, o ò fẹ́, wàá gbégbá lọ, wàá gbàwó lọ. Tábà ní káwọn nylon bag tó wà lọ́wọ́ ẹ̀, mo wà ṣọ́ọ̀pọ̀dọ̀ máa yẹn náà ló ń lọ. Ó dẹ̀ ń sọ fún wa pé o ò fẹ́. Kí sọ fún wa.
Ṣadé, dúró náà, tó bá wà ní position láti help èèyàn tó ti help rẹ̀ rí, jọ ṣé ò ní ṣe?
Má ṣe fún mẹ́rin.
Èmi ò fẹ́ máa yí, nǹkan tó yẹ kí n ṣe ni mò ń ṣe báyìí.
O ò tún wá rí ẹni fẹ́, ó wá jẹ́ pé àgbẹ̀ lásán lásán. Lámìdé.
Jọ, kí ni tiẹ̀ náà? Kí ni tiẹ̀, sọ fún mi?
So ó fẹ́ máa sọ̀rọ̀ sí mi nìyẹn o.
Ẹ ó dẹ̀ dúró látàrán sọ̀rọ̀ sọ̀rọ̀ sí, kí ni tiẹ̀? Wọ́n jọ mò ń jáde.
Lámìdé! Lámìdé! Kò lè dùn mí fún ẹ, olè oníjẹkújẹ.
Daddy. Ah, ẹ ra sà.
Lámìdé.
Sà.
O tún wá mi wá síbí.
Bẹ́ẹ̀ ni sà, mo fẹ́ rí yín ni sà. Mo ti wò yín nílé, wọ́n ní pé ẹ̀sìn láàárọ̀.
Ẹ fìdílé kínní yẹn.
All right, sà.
Fìdílé kínní. Ah ah. Èé, Lámìdé.
Ẹ ra sà.
Kò bá dẹ̀ dúró dìgbà tí máa padà sábúlé.
Mo ní class ni sà, mo kàn ní pé kí sáré wá rí yín ni sà. Ẹ ra sà.
Ǹlẹ́ màjẹ́. Ǹlẹ́.
Ẹ sà.
Ah, wọ́n rèé.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ibi tó jókòó yẹn náà dà?
Ó wà òkè sà. Daddy, mo ní kéèkì mú kan wá fún yín ni sà.
O tún ti mú kan wá fún mi lénìí.
Bẹ́ẹ̀ ni sà. Mo ní kí wọ́n fún yín wá fún yín sà.
Fóònù?
Bẹ́ẹ̀ ni sà.
Tèmi ni?
Bẹ́ẹ̀ ni sà.
Lámìdé, èmi nìkan tán.
Bẹ́ẹ̀ ni sà. Tó ẹ pé ní fóònù ni, màá ti pè yín, màá mọ ibi tẹ́ ẹ wà.
Bẹ́ẹ̀ ni.
Mo tún ṣẹ̀ṣẹ̀ dààmú lọ sábúlé.
Orí ẹ̀ pé ṣùwárí lè pàápàá, èmi náà máa fi communicate pẹ̀lú outside world, outside world ni máa pè é.
Nísìnyí tẹ́ ti ní fóònù sí, àwọn ọmọ yín wá mọ ibi tó máa pè yín sí.
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀, wọ́n mọ̀.
Pàápàá jùlọ, wá dẹ̀ mọ condition tẹ́ wà. Mo dẹ̀ mọ̀ pé tó bá yẹ kó mọ condition tẹ́ wà ní, wọ́n á ti send owó sí yín.
Ah, má sọ bẹ́ẹ̀ mọ́, gbàgbé yẹn, gbàgbé yẹn, má sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Oríta tó dé yẹn kò jọra wọn. Wo mi dáadáa, èmi gangan ni odò tí wọ́n ń gbọ́n mọ̀. Kò yẹ Ìlú èbó tó wà yẹn, ọmọléèwé ni wọ́n. Èmi gangan ni mò ń send owó sí wọn, ni mo fi ń maintain wọn. Àmọ́ ńgbà tí akèrègbè ti fọ́ yìí, omi inú ẹ̀ ti dànù, gbogbo ẹ̀ ti dojúrú bí ẹsẹ̀ télọ̀. Kódà ìyá wọn pàápàá tó sáfimílẹ̀ tó lọ join wọn lọ́hùn, mi ìròbó tí ìrojú tó ara ẹ̀ dì sí.
Owó tá a máa ní, ọlá tá a máa ní, tí ò ní sí sinmi, tí ò ní sí fọkànbalẹ̀ tó bá yá, ẹ bá dákun má máa jẹ́ àwa mọ́.
Ẹ wo ìyànà táwọn wò lọ́ọ̀kan o, ìyànà oko wọn ni. Igi ńlá tó wà lọ́ọ̀kan o, ibẹ̀ gangan lóko wọn wà. Ibẹ̀ gangan náà wà. Èmi ò mọ̀ padà bí.
Máa lọ bẹ́ẹ̀.
Ẹ ṣeun sà.
Pẹ̀lú ṣé gan ni.
Ẹ ṣeun.
O ṣé o.
Ẹ ṣeun sà.
Ó jẹ́ kí n dúpẹ́ tèmi. Gbàgbé tí wọ́n yẹn, èyí tó ṣàjàjù ni wípé màá tiẹ̀ lè máa pè wọ́.
Mo ṣe ti load ẹ̀, mo ti load 5,000 sórí ẹ̀.
Èyí tí mo ṣẹ̀ fẹ́ béèrè nìyẹn.
Owó ìtàn lórí ẹ̀ sà.
Pé ojú
Alẹ́ sà.
Ẹ rà sà.
Ọlámídé ò sọ fún mi pé ó má lè jò wá lò ó jàre bàbá mi.
Irọ́ o, èmi nìkan mo wá sí ibẹ̀ sà.
Ẹ ra sà.
Hello arákùnrin. Ta lẹ béèrè láàrin yìí?
Ẹ̀yin náà ni mo béèrè sà.
Èmi?
Bẹ́ẹ̀ ni sà.
Kí lórúkọ ẹ jẹ́ yìí?
Ẹ sà, ẹ jẹ́ kí n máa lọ sà.
Ìdúró ẹsẹ̀.
Chief Raphael Ajenifuja.
Orúkọ mi nìyẹn.
Mo béèrè.
Kí ni mo rí ṣe fún yín?
Ẹ ṣe wọn fún mi, mo tẹ̀ ti dààmú jù torí mo ti ń wá yín ọjọ́ ti pẹ́. Mo ti lọ sí ilé yín ìgbà yẹn, wọ́n lọ ti lọ sí family house, mo dé family house, wọ́n lọ ti wá sí village, mo lọ ti délé yín náà, wọ́n wá lẹ̀ wà nù oko nígbà mo ti ṣe.
Bẹ́ẹ̀ ni mo wá dàpọ̀, mi mo ń dá gbogbo oko yẹn. Ẹ kàn ń wo àwọn àgbàdo yẹn bẹ́ẹ̀ ni o, tí lẹ́yìn àwọn kinní wà lábẹ́ ẹ̀fọ́ gbúre, àwọn yẹn náà tún lọ ní àwọn abẹ́ ẹ̀ ń bẹ́ẹ̀ náà, gbogbo ẹ lọ, èmi náà gbìyànjú, mo gbìyànjú.
Okay sir. Ẹ sir, ká tó go any further sir, ẹ má bínú, ṣe ẹ ní bank account sir?
Gbèsè bóyá mo ní bank account.
Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ̀ run tó.
Mo ní yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, yẹn ti di tán. Different banks márùn ni mo lákàntì. Ẹ wò ó, mi níyẹn mọ́, mi níyẹn. Ordinary passbook gan mi ní báyìí.
Okay, all right. Ẹ sir, ẹ ní ìwé ìdánimọ̀ ṣá, bí international passport àbí driver's license àbí nǹkan kan?
Arákùnrin, kí là ń fà tó lè tó yìí? Kò sí gbogbo yẹn, international passport, license, mo ìyẹn òun yẹn ti kò kí ló le tó yẹn? Kò sí tó jọ bẹ́ẹ̀ lọ́wọ́ mi sí. Kí ni, kí ló ń ṣẹlẹ̀ gan-an?
No, mo kàn fẹ́ mọ̀ bóyá ẹ ní ìwé ìdánimọ̀ kan tó ṣe.
Yàtọ̀ sí, mo ní national ID card.
Oh, ok, yẹn náà ti dà. Ẹ kàn fún mi ní one minute, ẹ jọ̀ọ́, one minute.
Wọ́n ṣe tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé èmi ò lè dároko, mi ń roko o. Ìwọ̀nba tara mi náà nìkan mójútó. Àmọ́ ṣá, tí ẹ bá ń fẹ́ àwọn tó máa bá yín roko tó pọ̀, àwọn ìgédé yẹn, àwọn wà tí mo lè contract. Àmọ́ ẹ jẹ́ á negotiate àti ìsọ̀ nǹkan kan rárá.
Ẹ má rí sà, ẹ má rí sà, mo ń bọ̀.
Ṣé ẹ ṣe rántí fi chief sí?
Mo fi sí, mo fi sí, mo fi sí. Ẹ gbà sà.
Ẹ kàn fún mi ní check ni, ẹ ò tí ì sọ tí kò yé mi. ₦30 million.
Bẹ́ẹ̀ ni sà.
₦30 million. ₦30 million. Ah, ẹ ṣì ẹ ṣe, ẹ wo mi dáadáa, èmi ò mọ́lẹ̀ mọ́lẹ̀. Ah, mi ò lè wá ta o ilẹ̀ onílẹ̀, èmi yìí ṣe owó kí ni ta ni?
Ẹ̀yin ni sà.
Èmi kẹ̀?
Bẹ́ẹ̀ ni sà, ẹ̀yin ni.
Kí ni ẹ fẹ́ rà? Ẹ wá ìjọ torí tọlọ́run o, mi ò mú olè mọ́lẹ̀ o, mi ò mú olè mọ́lẹ̀ o. Gbogbo ilẹ̀ tẹ́ ń wòye mi kọ́ ni mo ní o.
Èmi ò lè talẹ̀ onílẹ̀ o, mi ìmọ̀ yẹn ṣe o.
Mi ìralẹ̀, mi ìralẹ̀, mi ìdẹ̀ wá àti ṣe kwari, mi ìralẹ̀.
Tó wà lélẹ́yìí.
Ẹ̀yin lẹ ní mo fún yín ni.
Èmi?
Bẹ́ẹ̀ ni, ẹni tí a bá dé báǹkì yẹn, any branch ẹ bá lọ, wọ́n á fún yín lówó yẹn.
Èmi ni mo ní 30 million?
Bẹ́ẹ̀ ni sà.
₦30 million. But arákùnrin, mi ò rí ẹ rí, mi ò mọ̀ ẹ rí, àpàṣẹpọ̀ rí.
Ah, dandan kọ́ ni kẹ́ mọ̀ mí sà kí n tó ṣoore fún yín sà. Bẹ́ẹ̀ ni sà.
Daddy, ẹ gbà lọ́wọ́ wọn. Èèyàn mélòó lẹ ti mọ̀ tẹ́ ti ṣoore fún?
Àkójọ ṣé kó bóyá wọ́n ṣoore yẹn directly náà, but ká tún gbà pé wọ́n ṣe gbogbo oore yẹn náà, wọ́n ṣáà rìn wọnú ara wọn, because oore yẹn, èmi ni mo forcefully jàgbà lọ́dọ̀ wọn sọ́dọ̀ mi.
O forcefully, mo forcefully fún ẹ àbí wọ́n forcefully gbà? Ó jẹ́ àfihàn lẹ̀. Mo dúpẹ́ ilé ọmọdé yìí. 30 million wo mi àti mo ṣe é lóore àti o force oore jáde ẹ ti fi gbogbo yẹn lẹ̀. Ẹja ẹ̀wò, ẹja lọ wá nǹkan jẹ, ẹja lọ wá nǹkan jẹ.
Àjọ létà, ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo bá wá kí n lè ní ayọ̀ ọkàn sà. Ẹ sà, chief mi, ẹ má bínú o, àdá yìí, mi ò mọ ibi tó ti ṣòun ni, kò sì máa supply àdá fáwọn farmers.
Ẹ ah, ó yà mí lẹ́nu náà nígbà tó lóun mọ ibi tó ti ṣòun, bí káàdà ti gókò ni.
Yẹ mo fẹ́ kàn.
Kó wá ní yanturu.
Bẹ́ẹ̀ ni.
Ah, ìyẹn ni kẹ́ business gidi ni, àwọn tó ń roko pọ̀ bíbá bíbá. Ẹ bọ̀, ṣùgbọ́n èmi ò morúkọ ẹ̀, kémi ti ràdà kó gé oko lèmi mọ̀.
Ok sir. Now, sister, ẹ jọ̀ọ́, ẹ̀yin ni máa bẹ̀ jù kẹ́ bá mi appeal sí chief. Ṣẹ́rí ní ilé ayé ẹ̀dá, tí ìpọ́njú bá pọ̀ jù, ẹ̀dá lè ṣe ẹsẹ̀ gbé o.
Dáadáa.
Tí a bá bá ẹ̀dá múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, ó á oríṣiríṣi ọ̀nà.
Dáadáa, ta lè mímọ̀ tẹ́mi ṣẹ̀? Ta lè mímọ̀ tẹ́mi ṣẹ̀? Ó àbó rí mi ó tó bá olóò mọ̀ mí, ó mọ̀ mí, ó mọ̀ mí tán, rí mi ráyè má sọ̀rọ̀ ẹ ló jẹ rí.
So sister, Sister, ẹ bá mi appeal sí chief sir, kán dáríjì mi, torí nígbà tí gbogbo ẹ̀ ń dán fún wọn, mo gba gbogbo orí yẹn, gbogbo àìsíkì yẹn tó fi ń ṣọlá, tó fi ń ṣọ̀rọ̀, lèmi jágbà lọ́wọ́ wọn tèmi fi di olówó ibi tó.
Dáadáa. Ìwọ ló já àìsíkì tèmi gbà pẹ̀lú oògùn bí oṣó bí nǹkan kan.
Sí ẹ̀yin ni.
Mi ilé ẹ, ah, ibi wọn ló fẹ́ mi 30 million, mi ilé ẹ, àní mi ò lé ẹ.
Mo ti gbọ́ sà.
Ó dà, ó ṣe múdìí méjì, ṣé wàá jókòó báyìí? Ẹ jẹ ẹ, ìwọ ló sọ èmi dà báyìí níwọ, ìwọ ló bá tẹ̀mí jẹ́, ìwọ ló sọ mí dẹ́dọ̀ àrílẹ̀ kébẹ̀ kò lọ́nà fún mi. Ọmọdé yà Lámìdí, irú ìwọ ló rìn léni, ìwọ ó wá gbé 30 million lé mi lọ́wọ́.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ dáríjì wọn. Kúkú ṣẹ̀yìn lẹ́ni kọ́kọ́ wá bẹ́yìn. Irú 30 million tó fún yín yẹn, ẹ fi wá nǹkan máa ṣe ẹ́. Bóyá Ọlọ́run ló kúkú rán wọn wá bẹ́yìn. Ẹ dáríjì wọn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ẹni tó lọ́n fi ṣe gàrí tirẹ̀ lé ní rè. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, ó rí ìjà tá alákà àti tolówó rí, ò bá gbà mí lọ́gàá. Jókòó, jókòó, jókòó.
Chief sir, kò tọ́ síbẹ̀ sà.
Ó tún kù, kí ló tún kù? O ti lọ àsìkí àwọn ọmọ mi méjèèjì, o ti lọ tìyàwó mi. Ẹ kò lè 30 million lọ́nà mẹ́ta ló kàn máa fi kólé yá jí 30 million lọ́nà mẹ́rin pápápá.
Ẹ tí mo fẹ́ sọ ní pé sà, pé mo ti ṣètò duplex kan fún yín sà. Yeah. Bẹ́ẹ̀ ni, mo lè ti gbọ́kọ̀ méjì síbẹ̀.
O ti kọ́lé fún mi.
New cars, brand new cars.
Duplex?
Bẹ́ẹ̀ ni sà.
Àti ọkọ̀?
Ọkọ̀ méjì ti wà ń bẹ̀ sà, brand new car sà.
Fún mi?
Bẹ́ẹ̀ ni sà.
30 million. Ẹ Lámìdé, ẹ kí n dáríjì, jẹ́ kí n rò díẹ̀. Jókòó, Lámìdé. 30 million. Tí n bá ní kó fi 10 million kún kọ́?
Kò séwu sà.
Wàá fi kún?
Ah, kò séwu sà.
Àbí ká ó dàbẹ́ àṣìbá negotiation. Ṣebí èmi náà mo ní gbogbo owó ọ̀hún. Tí n bá tiẹ̀ ní o ṣe ní, èmi mo ní gbogbo owó náà kẹ. Owó mi ni nà ó, àbó mi kọ́?
Sà, bẹ́ẹ̀ ni sà, títí ẹ̀yin lẹ́nu gbọ́ sà.
Owó mi ni.
Bẹ́ẹ̀ ni sà.
Àìsíkì mi ni. Kí ni mo gbà lọ́wọ́ ẹ̀ tí mi ò.
Kábíyèsí o.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ kókó kó pa kóra yín kúrò nílẹ̀ kẹ́mi dìde. Tani ń ṣe kábíyèsí fún? Wọ́n ti wí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Kọba pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ Jagunmọ́lú, tó o bá fẹ́ rí pípọ́n ojú mi, kó yá gbé ẹnu ẹ̀ dákẹ́ láti sìn lọ. Wọ́n ti sọ kọba pẹ́ kọba gbó, orí ahọ́n lásán ló wà. Wọ́n ní kọba kú tèmi tọ̀la, odò òkun yín ni. Ẹ̀ ń ṣera yín ni o. Ìwọ ìyálóde, Jagunmólú, ẹ̀dẹ̀ pera yín lólórí. Àbí kì í ṣe olórí ibì kan ní? Kó tó jẹ Jagunmólú, kì í ṣe olórí ìlú kan ní ẹ. Ẹ̀rí ìyálóde, wọ́n ní ó yẹ gbogbo ẹni kó diwọ́ alágbàfọ̀, kó yàtọ̀ lé. Ṣé tọ́ba wa ń bú olórí ìlú kan àbí tó ń bú olórí ibì kan, irú ẹ̀yin yìí náà tún wá lẹ́nu ẹ̀ lè máa bá wọn bú. Ìjọba ò ṣe tọ̀hún, ìjọba ò ṣe tìyín, kò ṣe tibí. Àwa kó owó set of chairs, owó àga ìjókòó, wọ́n kó fún yín ₦1 million. Kẹ́ lọ ra àga mi wá síbí, ẹ̀yin wá lọ ń pààrọ̀. Èèlò lẹ fẹ́ rí ń bẹ̀ gan? Ẹ sọ fún mi. Tó bá tún pè kálẹ̀ nǹkan sí ilé aga jù ẹ lọ.
Kábíyèsí.
Ẹ̀yin òpònú ayé. Mo ń bọ̀ jàre olóyè àsọyè. Bí ò bá sí tẹni bí ẹni, èèyàn bí èèyàn, irú àwọn olóyè àsọyè yìí, àwọn olóyè gidi rèé. Wọ́n ti sọ bí ti ń wùn kí sánmọ̀ dúdú tó, a máa rí funfun díẹ̀, àwọn funfun rèé. Ẹ̀rẹ́ yìí, èpò nú àlùkámọ̀. Wọ́n kówó fún yín, akówólẹ̀ kẹ́ lọ ra àga ká fi pààrọ̀ inú ààfin, kí inú ààfin dùn kó dán mọ́ránmọ́rán. Ẹ̀yin wá mú, ẹ lọ mú iye owó kan, ẹ lọ ń pààrọ̀ aṣọ. Ẹ̀yin ẹ lójútì. Ẹni tó kówó lẹ̀ ò tó yín lọ́jọ́ orí. Bí irú ọ̀gbẹ́ni tó wá kó ₦1 million sílẹ̀ tó bá wá gbọ́, kí ni ẹ fẹ́ kó ṣe? Ṣé kí wọ́n máa dùn sí yín? A sọ̀rọ̀ ṣẹ́hun sọ̀rọ̀ dànù. Ẹ tẹ́tí kẹ́ gbọ́ ìdájọ́ mi rè. Olóyè àsọyè, mo fẹ́ kó gba iyùn àti ìlẹ̀kẹ̀ tó wà lọ́rùn àwọn méjèèjì, ìyálóde àti ìyàwó. Mi ò fìyà jẹ yín púpọ̀ o. Oṣù 6 péré ni mo fún yín. Mi ò fẹ́ rí yín ní pálásì.
Lórí dúró
Lẹ́yìn oṣù 6 ẹ máa padà bọ̀.
Òkú jẹjẹjẹ wo sọ̀ra fáìgbòrí dúró.
Olóyè, ẹ tó dé la mọ̀ o.
Gbọ́rù tó jèrè gbogbo kọ̀ọ̀kan sọ̀rọ̀ sí gbogbo bọ́dì bíi ti bàkíyàdì màálù. Orí pípìrì bíi gbígbá yìí màálù lórí dúró.
Olóyè, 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 àṣewọ ni.
Ẹ fi ilẹ̀.
Ṣé ìwọ ni? Má kọjá ládùúgbò wa o. Má kọjá ní àdúgbò wa o.
A ní ẹ fi ilẹ̀, ó máa jìyà.
Nígbà bó ló ṣe mọ̀? Ìwọ gangan kókó sí ẹ.
Mo ti rí wọn, mo lè ti bá wọn sọ̀rọ̀, mo ti láwọn dáríjì mi, èmi náà lè ti dùn wọ́n nínú gẹ́gẹ́ bí ṣe ní kí n ṣe. Gbogbo ẹ̀kọ́ tá ni mo ti ṣe.
Ó sì ṣàdúrà fún ọ.
Bẹ́ẹ̀ni.
Ó rí i dájú pé inú rẹ ti yọ.
Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́, ogun ti sẹ́ńbẹ̀ mu.
Ṣé o.
Ọ̀tún rí wàhálà ọmọ mọ́.
Ṣé o, ṣé o.
Ọ̀gbọ́mọgbìn mọ́.
Ṣé o, ṣé o.
Ìgbésẹ̀ àkọ́kọ́ nù. Tẹ́lẹ̀kejì ni wà àti ìyàwó rẹ̀, òun la fẹ́ ra wọlé. Ṣùgbọ́n tá a bá fẹ́ ní àṣeyọrí ń bẹ̀, ọwọ́ rẹ̀ ló wà. Ìwọ ló jẹ́ àṣe àṣeyọrí ibẹ̀. Ọ wà lọ sí ààfin báyìí. Àga tó o kó lọ ọbẹ̀ tó o jókòó lé lórí mu, ọ̀rẹ́ yóò ká tí ń bẹ lábẹ́ rẹ̀ kó mú wá fún mi. Tó o bá ti mú wá, iṣẹ́ ti ṣe, kò sí wàhálà mọ́.
Àga tí mo jókòó lé òkà tó wà níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kì í mú wá.
Bẹ́ẹ̀ni.
Ó ti tán.
Bẹ́ẹ̀ni.
Ó parí.
Ojú bá ń lọ.
Sórí tèmi ń sọ ni pé opportunity náà ló jẹ́ three seater yẹn, mo fẹ́ kó curve, á curve báyìí, á wá báyìí, á wá fẹnu sọ àga tó máa ṣe fún ba, á dàbẹ̀ ni pé wọ́n match it together. You understand? Nítorí wípé mo fẹ́ kó jẹ́ opportunity, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ṣe tí wọ́n ní Wọ́n nílé ọba tó jó Ẹwà ló bù sí.
Ẹ wà ló bù sí.
Àforísọ àdàbí bàbá máa jọ.
Kábíyèsí.
Ah, ẹ̀lẹ́ ọjà rí babalájé ṣàlàfíà ni.
Kábíyèsí, àbẹ́rẹ́ nǹkan táwọn olóyè sọ nǹkan di ẹ bọ́n ṣe bà nǹkan jẹ́ ẹ́.
Ní orí irú ẹ̀rí.
Àsọyè ṣọ́ra yé báyìí. Ohun tí mò ń dàbọ̀ ló ṣẹlẹ̀ yìí o. Ẹni tí mi ò fẹ́ ó gbọ́ náà ló padà gbọ́ yìí.
Òun ló tún gbọ́ yìí.
Ìwọ náà ti gbọ́ iṣẹ́ láabi tí wọ́n wù.
Mo ti gbọ́.
Ó rí wà bàjẹ́ lára mi wáyìí.
Ẹ kábíyèsí, àwọn àga ẹ wá dà?
Ẹ ká jẹ́ pé imú ẹ gbóòórùn dáadáa ni. Ṣé o mọ̀ pé wọ́n ní iná ò ní jólóko kí mọ̀jàlàwé má kù délé? Ó wà níbi tá a ti ń sun wọn. Mo dáná, mo dáná sun wọn.
Ṣé o sì?
Are you alright? Ẹ sórí ìdí nì, kódà èmi pàápàá mo ṣe èdè níbi tó ti ń sun wọn. Kò tí ì jù ṣẹ́jú 10 lọ. Mo ń láti mọ́nítọ̀ wọn kan sun níṣojú mi, nítorí mi ò fẹ́ kí ẹlòmíì a lè ní kó lọ sún sìn kẹlòmíì náà tún máa kó àwọn àga yẹn kó tún máa kó lọ́lé. Ó ti fẹ́ jóná tán.
Ẹlẹ́kùlé ló wà àbí ẹ̀kúlé?
Ẹni wá
Kábíyèsí ó sì.
babalájé àbí
Ṣé kò yẹ pé ohun àwọn ti ṣẹlẹ̀ sí?
ah ah, no, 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 don't say that.
Àyà mi já mi lójó.
Ara ajé ló ta.
Àdìwé tó fi ń ṣe bàmí lẹ́rù ṣe ló.
Ó mọ iye tóun kólẹ̀ ní ọmọ dáadáa ní nígbà tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ owó, ó mọ rírì owó, ó mọ owó ná, ó mọ owó lò, òun ló mọ iye tí ó fi ra àwọn àga yẹn.
Mo ṣe ló ń gbọ̀n rí.
Nígbà tó wá gbọ́ pé asun ṣọmọ talẹ́ni tó máa ṣe tẹ́rẹ̀ ò ní gbóná ní ohun tí mò ń bá bọ̀.
Ìsọ̀nà. Ẹ̀sà.
Má fi ara wé wọn o, má fi ara wé wọn o.
Èmi kẹ̀. Èmi.
Bí irọ́ bá lọ lógún ọdún kò tán sórí kó kọ́ ọmọ.
Ayé lẹ̀san wà, ayé ni ẹ̀yin àfipáwọ́ ẹ̀jẹ̀ ronú o. Ẹ̀dá ìbámu ìbá má ṣe. Ẹ fiyè sọ̀rọ̀ mi ẹ̀yin alára mi.
Ewúládé wáyọ̀ títí títí tá a rí báyìí, ó tiẹ̀ ti sú mi.
Ibo lẹ̀dá ń rè náà, ibo là ń lọ?
Ẹ àfàṣẹ tí rí.
Mi ò máa rí wọn. Gbogbo ẹ̀yìn báyìí ni mo ti wá ta ti wá gbogbo bẹ̀yẹn, mi ò rí wọn.
Tá ò lè ní sùúrù.
Kí ni ká wá ṣe sí báyìí sí?
Kò yé mi náà báyìí, mi mọ̀ nǹkan tá a fẹ́ ṣe sí o.
Ó tiẹ̀ ti sú mi gan, ó ti sú èmi gan bí mo ṣe wà, ó ti sú mi. Ó ti bóyá èmi ò mọ nǹkan tá máa dẹ̀ ṣe sí. Ṣẹ́yìn dẹ̀ ti rí wọn àbí báwo ni?
Ẹ rí wọn àbí?
Ẹ̀yin náà tún rí wọn. Kí ni ká wá ṣe báyìí gan sìn? Kí ni ká ṣe àbí?
Ìgbìlẹ̀ wọn dé.
Gbogbo èyí báyìí lèmi máa ti lọ káàkiri tẹ́mi ò rí wọn o. Ṣé èmi á lọ wábì kan jókòó sí? Wọ́n tẹ̀ tí ó ti sú èmi báyìí o, kí ni ká ṣe? Ó ti sú mi. Mi ò tẹ̀ dẹ̀dẹ̀ rẹ̀ wá kú báyìí, gbogbo káàkiri káàkiri láti rìn. Ẹ bóyá ká tún tún rìn sọ́nà wájú ọ̀nà wájú báyìí àbí báwo.
Kí ló dé? Ẹ dúró ni, kí ló ṣẹlẹ̀?
Alpha.
Mo ti gbogbo bẹ̀yẹn, mi ò rí wọn, ẹ̀yin ńkọ́?
Everywhere láti wá wọn dé, àrí wọn rárá.
Ọlọ́run, kí ló lè máa ṣẹlẹ̀ sẹ́gbọ̀n yín báyìí? Ẹ kẹ́ bó nǹkan kan, ẹ kí àwọn mẹ́rẹ̀ẹ̀rin kájọjọ lọ sẹ́yìn bíi bóyá tá a bá lọ síbẹ̀ yẹn, ó possible ká rí wọn. Ẹ jọ̀ọ́, ẹ ká lọ, ẹ ká lọ, ẹ jọ̀ọ́ tó náà, ẹ jọ̀ọ́, ẹ má dúró.
Ẹ fiyè sọ̀rọ̀ mi ẹ̀yin alára mi. Ibo lẹ̀dá ń rè náà, ibo là ń lọ?
Tá ò lè ní sùúrù fórí ẹni.
Ṣẹ́rí tí wọ́n bá pé ta ló súnmọ́ Bùrọ̀dé Wálé jù, ẹ mọ̀ pé mi ni o. Ọmọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mo ti bá wọn sìn.
Ọmọ mẹ́ta? Jesus Christ.
Kò pẹ́ kò jìnnà nínú tó ya wèrè báyìí.
Ee, Olúwa o.
In fact, ọ̀rọ̀ ayé wọn yìí kò yé mi mọ́.
Àbógun owó gan ni ṣífù ṣe ni.
I don't know.
Mo ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ pé àwọn tí wọ́n máa ń ní pé kò dáa kéèyàn máa fi ọlá ọlọ́lá tọrọ, wọn ò parọ́ o. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé gbogbo owó tí Adéwálé ní tó ń lé ayé ẹ̀, kí n ti ṣojú kòkó kí n ti fi irú ọlá Adéwálé yẹn tọrọ, ṣé pé gbogbo àjálù tó dé bá ayé ẹ̀ yẹn nísìn ó máa ṣe ọ̀tẹ́ mi náà nìyẹn? Ah, nílé ayé mi, mi ò jẹ́ fi ọlá olówó kọ̀ọ̀kan tọrọ mọ́ o. Ẹ́ Ọlọ́run, gbogbo ọlá tí Mr. Adéwálé ní mi ò fẹ́ o. Ọlọ́run ṣàánú mi, mi ì fẹ́ o.
Ẹ tún rojọ́ ni ó yà náà.
Ayé lẹ̀san wà, ayé ni o. Ẹ̀yin àfipáwówó ẹ̀jẹ̀ ronú o. Ẹ̀dá ìbámọ̀ gbẹ̀yìn bá má ṣe. Èṣù ló máa ń gbàrọ̀ lọ́wọ́ ẹni. Ọlọ́run kì í gbàrọ̀ lọ́wọ́ ẹni. Owó mi ni o, owó mi ni. Ẹni lọ ló mọ̀ náà ni o, owó mi ni. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú.
Ṣé o enjoy ara ẹnu bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni sir.
No, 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 sọ tọ́ fún mi o.
Mo really enjoy ara mi sir.
For real?
Yes sir.
Good. Sori wípé ọ̀nà ọpẹ́ mi ó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni sir.
Èmi ni mo tún ń di ẹni tó ní àǹfààní láti máa wá enjoy ara ẹ̀ káàkiri báyìí. Àbórí pé ọ̀rọ̀ Ọlọ́run kò ṣeé sọ ni. Èyí tí èèyàn bá sọ fún mi pé màá tún padà sí irú ipò yìí, máa jiyàn, máa jiyàn. Bẹ́ẹ̀ náà ni wo létí ọmọkùnrin yẹn kọ́ tó ń pè nílé kékeré. Ajàgbàjà àbó rí ni ìwọ rí pé èèyàn ń ṣe lé kékeré ni.
Bẹ́ẹ̀ni daddy, mo tẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ yín, ìgbà wo lẹ máa ra chairs nílé àtàwọn decoration tó kù nù?
Sórí gbogbo decoration tó sọ agbọ́ yẹn, chair, èmi mi ò ní dábàá ẹ̀. Gbọ́ná Lámìdé, tí n bá ní mo fẹ́ lọ ra chair sínú ilé yẹn, ìwọ náà gbà mí láyè kí n lọ rà. Ládùúrú gbogbo ohun tí chair mú ojú mi rí ilé ayé yìí, àbó ti gbàgbé ni ipe chair ọ̀hún ló rán mi débi tí mo ti kú kọ́lọ́ tuntun dá ìgbà rere padà yìí.
Daddy, ẹ̀yin ò ní ròyìn ẹ̀. Ṣé èèyàn mọ̀ pé tí mọ́tò bá gbáyàn, mọ́tò náà lọ́ máa fi gbé lọ sí hospital? Èèyàn dẹ̀ ní sọ pé nítorí mọ́tò gbáyàn kò ní wọ mọ́tò mọ́. Bíbélì dẹ̀ sọ pé búburú ni gbogbo ọjọ́, àdúrà la fi ń ra ìgbà padà.
Àwọn òwe àbí ọ̀rọ̀ inú Bíbélì tó máa ń fi dèmí náà nìkan. Ẹ ń jẹ́ àwò ṣe àkàn lajú sílẹ̀ àmọ́ orúbi tá a bá ti máa ra chair tí òní ti dọ̀ràn síyàn lọ́rùn.
Tí bá dẹ̀ ti ra chair náà, èèyàn máa pray sí kó tó gbé wọnú ilé.
That's a good point. Lámìdé,
Sir.
Ó dẹ̀ ní nǹkan tí mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀ o, mi mọ̀ bóyá wàá lè ṣe fún mi.
Daddy, ẹ̀ sọ, mo ti promise yín pé kò sí nǹkan kí nǹkan tẹ́ lè sọ pé kí n ṣe fún yín, máa ṣe fún yín.
O sure?
Bẹ́ẹ̀ni sir.
Promise?
It's a promise sir.
Lámìdé.
Sir.
Mo wo gbogbo ìhùwàsí ẹ láti ẹ̀yìn wá. Ẹ̀yìn bí èèyàn bá fojú inú wò, oore kí ni mo ṣe fún ọ láàárín ogunlọ́gọ̀ gbogbo èèyàn tí mo ti ṣe oore fún? Èèyàn mélòó ló san fún mi? Ìyẹn túmọ̀ sí wípé Ọlọ́run kọ́ ẹ mọ́ mi nìyẹn. Mo ti gbé ẹ yẹ̀ wò sọ́tún sósì. Mo rí wípé gbogbo qualities tí ìyàwó ilé ní ló ní lára. Mo fẹ́ fẹ́ ẹ.
Sir?
O ti promise mi wípé n tí mo fẹ́ wàá ṣe fún mi.
Daddy.
I want to marry you. I want you to marry me. Àdéhùn ládéhùn. Wá fẹ́ mi. Hmm? That's my baby. Thank you so much.
Ayé lẹ̀san wà, ayé ni o. Ẹ̀yin àfipáwówó ẹ̀jẹ̀ ronú o. Ẹ̀dá ìbámọ̀ gbẹ̀yìn ìbá má ṣe. Ẹ fiyè sọ̀rọ̀ mi ẹ̀yin alára mi.
Ibo lẹ̀dá ń rè náà, ibo là ń lọ? Tá ò lè ní sùúrù forí ẹni. Mo fẹ́ jẹ́nìyàn tipátipá. Ohun ọwọ́ ẹni yóò tó ká má fi gògùn fá. Torádìyẹ ìrànà tí ẹ rí yẹn kì í ṣohun àjẹgbé, ká rọra ṣe. Ayé lẹ̀san wà, ayé ni o. Ẹ̀yin àfipáwọ́wọ́ ẹ̀jẹ̀ ronú o. Ẹ̀dá ìbámọ̀ gbẹ̀yìn ìbá má ṣe. Ká wáyé níwọ̀nba ó léwu o. Àtúbọ̀tán èèyàn ló ṣe kókó. Dandan mo gbọ́dọ̀ là kí n lọ́lá. Kò sérè níbẹ̀ ṣẹ́ ẹ ráyé. Bálọ bálọ àbọ̀ ń bọ̀, ẹ jẹ́ lọ ṣọ́ra. Torí tó bá délẹ̀ tán á jara lọ.